Una see gist wey dey waka for social media. So now I say make me sef, make I come, make I chook my small mouth put. No be small thing dey happen, guys. Like me, normal, I be one person wey be say I dey like VDM now. I like VDM. I love him. You understand? For the things wey e dey do. I don notice am say VDM na one person. You understand? E dey do e things jejeje. E dey like to help people. E no dey find trouble. But when you come for am, when you come talk say you wan come give am trouble, VDM, oh, e go give you that trouble. So that trouble, if e see you, dem begin call you trouble. You understand? So that girl now, when be say, e say, they say na 21 years, small girl like that. You come, abi my own na send they send her o. Yes, na yes, that is the thing. They send that girl. We get one video wey I watch, when I take see that girl mama, when the girl mama dey tell am say, ah, e dey talk say e no like VDM. The girl mama say, no talk am again. She when e born you, I love VDM. Say e love am well well. You understand? E dey hard to see people wey no like VDM. They like am so that they pretend. They go tell you say they no like am. They go dey pretend. You understand me? Na before before, na before before, I no like am. I no like am before before. So later on, you know, I come like am because e come dey do things wey e make sense. E no come dey find trouble again. As I come see say e no dey find trouble again, now I come take like VDM. Before, VDM dey find trouble well well. After, e no come dey find trouble again. She even know, e talk am by himself. So my people, this life, abeg, make una help me subscribe, leave comment according to, see, una see say that girl now, wetin be name, Michi, abi wetin be her name? She wan come allow VDM now make e come dey talk to Ooni of Ife anyhow. Secrets, every secret don come out. E never too tey now, VDM come out say dem dey threaten her. E say anything happen to her, say make una ask Seyi Tinubu. Na wetin e talk. So guys, I get Abike pass message. E be like say before Abike message, I go first play VDM own.
Látànà.
I dey come before Abike message. Make I first play VDM message. I no know whether una don watch am or later I go play am. So make I play Abike own.
We dey try settle ẹ dẹ̀ mọ̀ pé kò lè easy láti settle kíákíá láéláé. Ẹ mọ̀ pé kò lè easy láti settle kíákíá. We all know pé VDM ò ní gbà. Good morning. Ọ̀rọ̀ yìí náà ó dá lórí ọ̀rọ̀ àwọn òbí. Níta bá bí wọn, ẹ jẹ́ ká tọ́ ọmọ wa dáadáa. Ẹ jẹ́ ká tọ́ ọmọ wa dáadáa. Tíyàn bá bí ọmọ, àyálà ń lu òyìnbó ni àbí nílé ni, upbringing tóbi bá fún un láti wọ̀n nínú wa ẹ̀ níta. Ọmọ yìí, ọmọ King Michi yìí, jẹ́jẹ́ ni VDM jókòó.
No go dey find trouble.
I saw a comment on one of my posts about them this morning. Mo wá dá comment yẹn lọ, the person was saying, but all she asked was, VDM, where is money tí olóògbà?
Who give am right?
How come you are not using it?
Who give am right?
NGO is not a project or it is not a journey that anybody should see as show off.
Who give am right to ask
or any other operating NGO? It is not a race. It's only the likes of the ones we see on Facebook and the likes of irú àwọn Michi yìí. Kẹ́ máa gbọ́ pé wọ́n fi NGO ṣe race. I mean, come on, NGO is not a race. If you feel like doing it, do it. If you think you are not up to it, then leave it. It's not something you should bring online Show off. Mo lè ṣe gbá, mo lè ṣàwo. I mean, nobody begged you láti ṣe. It is your own choice. It is your own choice. It came from your own impulse láti sọ pé mo fẹ́ gbégbá NGO. How old is the girl? She's just 21. Àwọn tó ju 21 náà lọ tarí tí wọn ò ní làákàyè, wọ́n wà lórí Facebook tó wọn ní làákàyè, àwọn ọmọ tí nǹkan kan ò bí ọmọ ojú ọ̀rọ̀ lárí. We see them. So she's just the likes of one of those very lousy. How can you be running an NGO? I mean, look at the laudable project she just delivered. Láì ṣe páyé ń ṣe, that is a laudable project, no doubt. A very laudable one that is commendable. Okay, ó lọ sínú ìlú kan, ó lọ tún school rẹ̀ dilapidated building ṣe, ó lọ ra desk àti table fún wọn. I mean, what is there láti wá máa show níta gbangba? What is there láti lọ máa fi throw tantrums? Kò sí anybody tó force ẹ láti lọ ṣe NGO. I mean, there's what we call focus in life. If you want to be focused to achieve your own goal, then you must be determined from your heart pé I'm not going to listen into, I mean, listen to any side attraction or look into what does not concern me. I want to make my business my own business. When your business is your own business, when your focus is achieving your own goal, why do you have to make it a race on a social media space? Why going into a race with someone who is not in a race with you? I mean, that's just the bitter truth. Why are you going into a race with him? O fẹ́ ṣe NGO, o fẹ́ deliver project yẹn. I mean, nǹkan tó wá látọkàn, iṣẹ́ tó fi pé Ọlọ́run gbélé ẹ lọ́wọ́ nìyẹn. Why do you have to make it a race? That's the question I'm trying to ask here. Like, you feel like you're doing an NGO, you feel like delivering some project for the less privileged. Does that have to be a race whereby you will now be comparing the things you do to others? Who asked you? Ta ló rán iṣẹ́, and who sent you on errand? If you feel like delivering, it's fine. If you don't feel like, then mind your business. Why do you have to make NGO project a race? Why do you have to compare the things you do with what others are doing? Who sent you? That's crazy. Who sent you? Ta ló rán iṣẹ́? Na by force to do NGO? If you have the capacity to do it, deliver it without you having to compare the things you do to nǹkan téèyàn kan ṣe àbí nǹkan téèyàn kan ò ṣe. Wọn ò bí ẹ kò kàn ẹ́. Ọmọ kékeré ara ẹ ní ẹ́. Focus on what you are called for or what you choose to do. Don't go into a race. This boy was just on his own. He was on his own.
Go dey find am trouble.
And then you went calling him out unprovoked. You went calling him out unprovoked. And then you started crying after he bashed you. Bah, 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 bah. In that quest to fight who is not fighting you, you have lost your business page. You know who VDM is. You know how powerful he is. Whether you like it or not, he has a very, very strong platform. Whether some people accept, agree with me or not, he has a strong platform. Tí wọn ò gbàgbé rẹ̀, wọ́n síwín, wọ́n sán lórí níbẹ̀. So why do you choose to do this to yourself, Michi? You're so lousy.
Very, very.
You are so lousy a girl. Do what you have to do without having to involve him. Deliver your project without having to look into what he has done or what is yet to complete. You never know how he wants to run his own things. You never know his own pattern of delivering his own project. Perhaps he needed more money to execute something bigger. We don't know. But it's like you going to poke somebody's throat where he's sitting down, going to poke his eyes where he was sitting down on his own, jeje. You now came out crying. I hate people who exhibit, I mean, emotional blackmail online just to seek pity. When you have messed up, tẹ́ bá ti ṣorí burúkú, tẹ́ ṣẹ̀sín tán, àti ríru yín náà bí olùṣe ẹlẹ́kùn egbére, èwo lẹ́kún òṣì, èwo lẹ́kún ìyà. Bí ẹ bá ti bàrà jẹ́, ẹ wá máa sunkún. Ta ló rán yín iṣẹ́? Ta ló ní káyé yín bàjẹ́? Why the cry? Who sent you? Don't you have a mother that advise you? Don't you have a mother that advise you? Does your mom not tell you this is the social media space? This is social media space, so nobody dey send anybody for here. Nobody dey send anybody for here. Your mother should have told you everything pé ọmọ wa o, eléyìí tó fẹ́ lọ ṣe yìí o, ó máa jó ẹ lọ́wọ́.
The mother was the mother was Was talking with her now, talking to her.
Ó máa jó ẹ lọ́wọ́. Your mom should have told you. This is social media space. This is not where you allow all those clout chasing fame to get into your head. Whatever it is that you're doing, you have to place your sense in the front, your head first. Use your IQ, like I put up this morning. Use your IQ, your intelligence, exhibit it. Let people know you are a smart girl. Not that nonsense. Somebody sat down on his own, then you went to poke his throat. You went to provoke him. And you are now crying foul about who wants to listen to your cry. NGO is not something that you have to go into race with anybody. It is a project that you choose voluntarily. A project that you choose voluntarily to execute for the less privileged. Then why does that have to be, I mean, a race? Michi, tell me. It's like VDM is sitting on his own and then you went to poke his eyes, poke his throat, and you say you should not talk back. You should have thought about it. Don't you have a manager? Don't you have people that manage you? Where's your decorum? Someone sat on his own. He did not come for you. You are doing your own project. Is your project meant to be a show off? Is it meant to be a thing of competition with anybody? Are you in competition with him? Are you in a race with you? Did he come to challenge your project when you deliver it? Has he said anything? Did he come to wash you down or wash down your effort in any form? You were the one that went for him first. And then you came out crying foul. He didn't come for you. Someone in your team should have told you the bitter truth that come, you're chewing more than you can swallow. It's not an easy target for a small girl like you, let me tell you. We that watching, we know his capacity. When he sat down on his own, he didn't come for you first. You call him, oh, troublemaker, he likes trouble. He likes. If he likes trouble, did he bring his trouble to your side? It is you. Yeah, báwo náà ṣe máa ń sọ, trouble sit down. Yanga go poke am for throat. Na palava you dey find. Someone should have told you. Trouble sit down in own jeje, then you went to poke the trouble face. Eh? You are looking for palaver. NGO is not a race that anybody will want to use his own big project, I mean, to spite the other person. You should have thought about that. That, well, this guy didn't come for me. The project you are executing is not something that is meant, let me put it this way, that is meant to be a competition online or one that you will use to throw tantrums because there are children involved. You just water down your own effort in that project because that's a laudable project you did. You did very well. It is commendable. However, it is not meant to shoot trouble at others online. It will water down your effort. Everything you have done for them will look like nothing because look, you've never been in this kind of controversy before. But look at this one. It's a big one and it's a mess on you. It's a mess on you. It discredits you as a person because from here now, people will now start poking their fingers into your stuff. They want to know how you came about this, who gave you this, who gave you that. You create room for suspicion by doing this kind of thing. You have created room for suspicion. People will start suspecting you. How did she come about this? How did she? You're just 21, girl. Ò ń ṣe NGO. Nínú NGO yẹn, o ti ṣí ṣọ́ọ̀pù ńláńlá méjì. You display a lot of exotic cars every now and then. They gave you, they gave you. People will start prying into your affairs. You called for it. Your mother should have told you. Your mom just turned 50. Yeah, a few months ago, I saw your mom just turning 50. I mean, she's old enough to sit you down and teach you lessons about life and how to be calm. You really need to be calm. You need to humble yourself. Come at tọwọ́ bọ̀ ẹ́ lẹ́nu. Let them come and look for your trouble like this. If run from trouble. Tell them if you know you don't have that coconut head to face it. Look at you running your mouth saying, "I will show you." Ọ̀rọ̀ tí ẹ̀ dá lẹ́nu ẹ̀, àti ẹ̀jẹ̀ ọmọ tọ́rọ̀ dá lẹ́nu ẹ̀ tó ṣá púrópúró ní ọ̀rọ̀. "I'm going to show you the kind of person I am. If people bring down my page," ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀. Eh? There are things you don't run with your face and your body. Maybe you think you have some physical attributes that can give you a win-win situation. You're joking. You see this social media, eh? Na house for the shokos. The shokos nìkan ló lè survive in there. When you get shoko for head well well, then you can survive it. If you don't have shoko for head, omo, they go squeeze you. They go squeeze you dry. Wàá lọ lé gbẹ́kún lọ fún yẹ pé yé mo gbé. You want to trend, abi? You want to chase clout?
Someone sat down on his own, then you went to poke his throat. Eh? You went to provoke him, and you are crying. You are crying. You're seeking social media validation. You are now emotionally blackmailing us last night. Saying, I have done so much. Who do you want to remind? Of course, we do see that you do a lot. We have seen it. We saw your effort, but you watered it down yourself. Because if you had focus, if you know what you're doing, you want to mind your business, then your business would have been your business, girl. Your business should be your business. Your mom should tell you this. This is how we all educate our kids indoor. Don't put your mouth into what does not concern you if you don't want trouble. If you know you cannot face it, then don't get yourself involved in it. Don't get your fingers burnt with what you cannot handle. And in that quest, you started showing some people's private conversation to spite VDM. Who cares? Who cares who sent you message and who doesn't? You're still a baby. I can see that. You're so petty. You're still a baby. I hope you learn from this. That your business should be your business. When your business is your business, then nobody else will come and pry into yours. But now you have invited strange people, strangers into your own business because they will start prying into your business. How you got this at 21? How did you work your journey there? How much do you make yearly? What goes into your charity? How did you fund this, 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 and this? It will start raising suspicion because you called for it. Ṣé o wọ̀ ọ̀nà àìkọlù sí ni àbí kí ló ń ṣe ẹ́ tí ìyá ò bẹ́ẹ̀ sọ̀rọ̀? Ṣó normal? Ṣó normal? Tó bá ní ìyá dáadáa tí màmá ẹ̀ ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni, then she should tell you the bitter truth pé come. You are looking for trouble. You are looking for trouble. You sounded so uncultured. I mean, where are your decorum? If someone stay on his own, you don't know what he intends to do in the next 1 year or 6 months. Perhaps he's waiting to gather more funds to execute a bigger project. You don't know anything about him. You just chose to provoke him. You just chose, you picked on him unprovoked. You picked on him yourself. Trouble sleep, yanga go wake him. And you know it's not an easy target for anybody. He will talk. He will talk his own back. This boy is not one. Vincent is not one person who anybody, if a 5-year-old come out abuse him, he will say his own back. He send him to him, mama. You know him. When you know him, why did you go and look for his trouble? You thought he was going to come out and explain to you what you are asking him. That is not your business. Of course, he's going to smack back. Ọwọ́ dẹ̀ ju ọwọ́ lọ. Ó máa ń ṣẹlẹ̀ lórí social media bí bọ́ bá bú mi tí bá gbé pọ̀n rí wọn ṣépè, wọ́n máa bú sẹ́kún, wọ́n máa ya wèrè sọ́jà ni because ọwọ́ jọwọ́ lọ, ẹnu ju ẹnu lọ. They no tell you, shoe dey get size. Eh? Slap dey big pass themselves. Ọwọ́ ta fi ń gbáyàn, èèyàn kan máa gbá ẹ létí báyìí, wàá máa fọwọ́ ra, wàá máa sọ pé ṣé mi ló gbá létí. Ẹlòmíì á gbá ẹ létí báyìí, wàá pàdé Jésù ní lójú ọ̀nà biribiri barabara. You go enter confusion. Na im be your matter with this boy. Ìhun tọ́wọ́ ẹ̀ ò tó, ó lọ́ fi gàngàn fà. Nǹkan tágbára ẹ̀ ò ká, ó lọ́ ń ṣe. Eh? You know you cannot stand him if it becomes a rough fight, then why did you venture it at all? Why did you venture it? You know, sounded so unstable. I mean, throwing out videos that are not fitting into the context of what is on ground. You started showing people's private conversations with you. I don't care about those people that sent you. Like, seriously, that's your business with their business. That's what you choose to do. Ìyẹn ò kàn wá. Ìyẹn ò kàn wá. When you are showing VDM now that they said they should leave you, that one go make her leave you. Because you are showing me one president or whoever calling you, you think that one will make him leave you. You think he cares about you. He will watch you disrespect him publicly because of those people sending you message now. You will now say, okay, go meet you after disrespecting me because these people has messaged me. He send them, abi they send you. Now those people send you to him. You went to look for trouble yourself. If you like, show Mr. President message with you, that's your business, your cup of tea with whoever sending you messages. It does not erase the fact that you went to look for his trouble. He didn't come for you first. Your mother should sit you down and tell you the truth. You will go astray if you continue in that stride. Someone needs to tell you the bitter truth. Like, come on. Where's your common sense? All you guys, the Gen Z want to exhibit is showing you your body shape, your face. What about common sense? Where's your IQ? Where's your intelligence and your wisdom at 21? You are 21. I have a daughter like you.
So I will not watch my daughter go and look for somebody's trouble, and then because I see her cry, I'll be rubbing her head. I will tell her to go and face it. Whatever comes out of it for you, go and face it. Because at 21, we expect a girl, not one that is exposed like you. You have exposure. You've been mingling with a whole lot of people out there. You started early in life. You have a business. The same sense, the same wisdom you are using to run your business, you should use that smart one too to apply to your daily life, your interaction, your daily interaction with people. You have to calm down. You have to know what you're doing. You have to know when to talk. You have to know when to keep quiet. It's part of lessons of life. Not everything you respond to, not everything you react to, not everything you will be so quick to be showing this, showing that. Who cares? If you like show Mr. President this thing, if you go and look for his trouble, if he slap you, come out for your mama, you carry that slap, go home. Cry if you want to cry. Cry me a river. You will learn your lesson from that cry. Next time, if body dey itch you, you go dey look face. Say, who be your set? Who be your set? If you carry money, the money don override your sense of reasoning. E don enter your brain. They are giving you money tó pọ̀ jọjọ́ orí ẹ lọ, then ẹ lo ọpọlọ yín, ọpọlọ yín ni kẹ́ lò. Ẹ má ṣe bí ọmọ aláìlẹ́kọ̀ọ́. Èèyàn jókòó ẹ̀ jẹ́jẹ́, ó lọ wájẹ, ó wá ń sunkún, "Everything I have done for Nigeria, Nigeria cry to you." Ṣebí na you dem carry money give, na you go share the money. Nobody cry to you. Any NGO we do, we are doing it from our own impulse. It's our own choice. Nobody came crying into your inbox saying they have not eaten. Na you choose to hit the street to feed people wey never eat. No be dem come inside your house. So as you dey do your thing, why you no focus on your thing? Let him focus on his thing. If you like, let him have $2 million in his account. People donated it for him. Perhaps he's still thinking about what to do with it, or he needed more funds to execute his own project. Why do you have to pry into his affairs and in a very appalling way online, and you expect him to be quiet for you? Don't you have a mom? Don't you have family? Don't you have elders around you that advise you? And you are now crying foul about, you are looking for who to dey rub your head. We no dey rub head for social media o. Ọmọ tó bá ti kọ́ nílé, a máa ń gbá wọn létí sí lọlé fún ìyá wọn ni. Orí ẹ̀ burú. Àwọn ìyá ẹ̀ tí wọn kọ́ ẹ dáadáa tó máa ṣẹ́nu gbáṣugbàṣu. Ẹ wá bọ́ síta, ẹ á máa sunkún. He attack you, he attack you. Really, you no suppose no attack anybody wey she show their message. Anybody wey she like, let her show their message to her personally. That is none of your business. Face her squarely, teach her lesson for her mama. Ignore those people. Anybody wey dey send her message, ignore them. They didn't come for you personally. Ọmọ sàn, ọmọ pọ́npọ́ tó ọmọ sàn pọ́npọ́ àbí báwọn tó máa ń kó pọ́npọ́ bá yẹ, ọmọ sàn tó ń kó pọ́npọ́ bá yẹ ẹ̀ ni. She's the one that wants to dip those ones in the mud. Because those are private messages if they were true. Whoever tó bá message ẹ, kí làwọn náà message ẹ fún? Kí náà message, wọ́n message, wọ́n máa show message ilé message wàhálà tí yín nìyẹn. Kí làwọn náà message ẹ fún? Tó bá message ẹ, kán bọ́ta kán lọ debunk ẹ páwọn kankan láti lo media àwọn kan debunk ẹ páwọn kan láwọn message ẹ.
Ooni of Ife.
Because this is messy. This is messy. They have to prove it. Páwọn ó tún ti kọ́ láàárọ̀ ìkan tún ti message ẹ na your wàhálà. But if you go look for anybody trouble, if you like get Tinubu as papa, dem go beat you. Dem go slap you on that same social media where you go ridicule person, and there dem go give you your own your deserving response and reaction. You take it home to your mother. So next time when you come out, you behave yourself. You must behave yourself.
You know
You're so silly and saucy.
Very,
very uncultured. I mean, he didn't come for you first. I don't know those people saying, but she asked a question. Na your brother, na your family, when you dey ask question.
Na your family.
You and am dey join project together.
Na your
You do your project, let him do his project. You don't water down others' efforts. Àwọn olóyè àwọn ọmọ olórí burúkú tó wà lórí Facebook, watering down other people's efforts because they want to rise their own.
You with an age mate.
If you want to promote your project, promote your project. You don't water down somebody else's efforts. He's trying in his own capacity. You don't have to go for him unprovoked. You don't have to put your mouth into his affairs. It is you that chose to pry into his affairs, and then he serve you back. You were not crying as if he did too much. In the quest to do your rubbish, now you have lost your business page. You are saying, you know, that is what I am using to eat. Oh, you don't see ground where dem fight before, where grass no dey scatter. That's what you have to lose in what you cause for yourself.
Yo, abeg make you get am back o.
Kí ló wá lọ bẹ̀? Kí ló lọ ṣe ń bẹ̀? Who send you go meet am? Wetin make you leave Matter, your own focus, your own goal. Go pry into somebody else's own. Someone that you know that once he gets rough into the rough, rough fight, you can never win him. Have 1 million coded people behind you wey dey powerful. You can never win him. Those people get their own area, territory. Instead, get your own territory for social media. That's what you should consider first. Olówó bá lọ bá lágídí àti tálákà jà, olówó ló máa lose. Confirmed lórí social media yìí. So olówó gan hide orí ẹ̀ ni. Alágídí tálákà máa ń ba nǹkan jẹ́, wò sí èyí tó kàn wọ́n, they go scatter anything because they no come for you first. And that's why everybody have to be careful. I watched it a lot because people were sending me all sorts last night before I went to bed. People were just sending me all sorts. I was so pissed off. Like, what is this? I keep going through both of them's pages. You were the first person that went for this guy. He did not come for you. You don't know his plans, his future plans for his own project. NGO is not a race. Your projects are not meant to be competitive. I mean, that's a fact. Your projects are not meant to be competitive. Why are you bringing what you have done, what you have delivered, to compete with him online? Did he send you a message? Did he tell you he's in a race with you? You see, people like you are not genuine. Because whatever that you do and you would like to protect the interests of the little children involved, you should not be brought online to cause this kind of, I mean, rubbish. You should consider the children that are involved that you wanted to help in that school. Then you should not bring such project to fight online. Ibi tẹ́ ẹ gbọ́n sí nìyẹn, ẹ lọ́pọlọ. Ẹ máa torí pé ẹ fẹ́ bẹ́yàn kan jà. What about the people? I mean, does this look good? You delivered a laudable project, some, I mean, one that is very commendable. And then at the end of the day, see how you ended the project's history. Terrible, awful, appalling, highly annoying, I'm telling you. This should be something of a pride for you, that you will just be posting and saying, "God used me for this area, for these children, for so, so, so." Not you using that very project to fight, to compete with someone, to go into race. Someone sit down, you there, you dey say, "Bro, I just want to ask you that money wey they put, na your papa money dem put inside in charity?" He ask you about people wey put money inside your own charity, how you dey get am? He ask you about how you dey get all those money wey you dey take invest for your own personal need. He ask you? He no come ask you, he no come challenge you, he no ask how you dey take, I mean, get those funds. But na you now wan come question your own funding. You little girl of 21-year-old, you want to ask him, I mean, question his own funding. Who does that and go scot-free? Someone needs to tell you the truth, girl. You started threatening him. Who is behind you? Who are those people behind you? Now you and all of them, they go rubbish flat. We go dey laugh for here. This is social media era o. This Gen Z era wey una dey run so, wey enter social media, everything don dabaru. Let someone tell you the bitter truth. Àwọn èèyàn ò respect èèyàn kankan mọ́. Ẹni tó bá gbórúkọ dání ni kó respect ara ẹ̀. Rọra máa lọ́n lo ẹ̀ mẹ́lọ́mẹ́lọ́, ò forúkọ ẹnu mess nìyẹn, rọra máa lọ́n lo ẹ̀. Tó bá forúkọ ẹnu mess lọ tẹ́rí sí, because àwọn ọmọ tó wà ń ta sí wọn ò lẹ́kọ̀ọ́ lójú, olórí ibú ló pọ̀ jù. Wọ́n á dàbò anybody. Wọ́n á dàbò anybody. You are very, very uncultured, very rude girl. Look at the way you talk. You don't even sound like someone that is stable. Permit me to say. I mean, I listen to you. Oh, I don't know what is wrong with you. There's something missing somewhere. Something is off with you. Look at the way you talk. O ò lè compose ara ẹ, o ò lè comport ara ẹ, gbogbo ṣe gbogbo ọ̀rọ̀ ẹ tó ṣe ń slur. Ẹni tẹ́nu ẹ gbó ṣáṣá nínú ọ̀rọ̀, ẹ fẹ́ fi wá rìndìn. Ẹ fẹ́ fi wé arìndìn adáyin tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀ tán. On this Facebook, I have renovated the school before. I don't think anybody heard about it 8 years ago. I'm not even sure I remember to post anything on Instagram. I renovated the school, Our Lady of Apostle in Yaba there. I provided them desk, table, everything. Did their walls, their roofs, their roof. I gave them borehole in Yaba area there. Nobody heard about it though. I'm telling you, 8 years ago. You can only find it on my charity page on Facebook.
So what is in delivering, I mean, humanitarian project and making a big fuse out of it this way? They didn't force you to do it. If you have the need to help someone who didn't come to you for help, that should not be something one will come online to start showing off. I mean, mi ò get ọmọ yìí pé irú ọmọ wo rèé. O lọ ṣe project, ṣe project wo ló ṣe tá àríró ẹ̀rí? Àwọn Kòkú Foundation wà bẹ́ẹ̀ yẹn láti jọ ọjọ́ wọ́n rọra ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, wọn lọ fi kíní wọn lọ fa lọ máa wájà. You run an NGO. I mean, there are guidelines and guiding that very humanitarian project. So don't misuse your opportunity. There are things you don't do when you run them. When you run those projects, you run those humanitarian projects. I mean, come on. VDM was sitting on his own. He didn't come for you. He did not say you did not do well. It's you that went to him to ask him for one money or bro. And you are saying it in such a calm manner, like you can poke your hands, your fingers down someone's throat, and for the person to open it wider for you. I keep poking. Keep poke, poke deeper. That's the reaction you were expecting, abi. You were expecting him to leave you, to rub him in the mud, to shade him like that. You gave him direct sobbing, shading. You, a 21-year-old girl at this your age, wetin you carry chop, wetin you swallow, wetin dem give you chop? If you chop with your girl, you go vomit am for here o. We are your mothers. We are not here to spank you pata pata, but we must tell you the truth. I pray that you get over this on time. You call this upon yourself. You've been doing exceedingly well on social media. You have done wonderful projects, no doubt. But you now going into this kind of dirty fight with someone that is sitting on his own and thinking the reaction will be, "Thank you, Michi. Don't worry, I go do am." That means say you know well. Your mother supposed give you a dirty slap left and right. You have brought shame upon your family. Someone sat on his own. Olówájọ wa ni ṣé kàn fọwọ́ pẹ́ lórí ni àbí ká sọ pé ó ṣe dáadáa ni? She's not 25, one of 21 years àbí kinní kan náà ló ṣe pé 21 ni. Ṣé 25 ni? Àyẹn orí ẹ̀ ti fi burú pátápátá nìyẹn. Ah ah. Nonsense. Àwọn kan wá ń support àwọn ọmọ olórí burúkú táyé wọn ti bàjẹ́ lórí Facebook, àwọn tó ti ṣẹ̀sín tí wọn tẹ́pẹ́ ẹ̀sìn náà yẹn máa fi lo gbogbo gba àwọn dẹ̀kọ́ndé àbí wọ́n ń ṣi èrè ni. Ẹ ṣe máa sọ di yàmàyàmà nìyẹn. Kí ló kàn wá pẹ̀lú voice note àbí whatever tẹ́ gbé jáde? Orí ìyá yín ló burú. Àwọn tó wọ́n bá gbé voice note àbí conversation wọn jáde tí ò bá kí ń ṣe àwọn, let them use their own platform to debunk it. Otherwise, then they are the one that sent out those messages, but that's none of our business then. Like, seriously. Tó àwọn tó ṣó kínní wọn tó àti àbú àti gbogbo wọn ìsáídà kan sọ pé yes, it is. Tó ẹ bá ti gbọ́ yes or no láti platform wọn, then they are the one that sent it, but that is not the bone of contention here. Òun ló mọ ohun tó kó sóhun lórí tó fi ṣú ẹ̀ níta. If only he poked you to bring those things out now, then we'll say, oh, he was the one that came to provoke you, or he said something in the same context that could have pushed you to bring them out. But he has not even said anything tó lè push yẹ láti sọ pé mo fẹ́ gbé voice note, mo fẹ́ gbé conversation lágbájá báyìí jáde. Then kí ló mú ẹ gbé jáde? Why did you bring them out? Because he didn't say anything in that line. He did not attack any of the people that you brought out their conversation with you. Why would you just want to bring out people talking to you privately, messages out to say, ah, nǹkan tá jọ ń sọ rèé, nǹkan tá jọ ń sọ rèé? That's a convo you brought out. Kò ń ṣe bóyá voice note ló kàn play just to exonerate yourself somewhere. No. He didn't accuse you. He didn't allege any of the people you brought out to their private conversation. I mean, who wants to trust you after this? Oh, at your own young age. Tó bá yẹ kó o tiẹ̀ ti jẹ́, o ti gbé mi débẹ̀ tá o ti dàgbà ní a sọ pé yes, face anybody, bring anything out. Àmọ́ pé oníwèrè tó ṣókò tó máa fi back ẹ̀ up. Ó lóògùn arìnyà ọlọ́njà yán. Ọmọ kékeré ara ẹ̀. You're already fame intoxicated, power intoxicated. You were threatening him. I heard you threatening him that you will show him pepper. Who you be? Who you be, your mama? Ta ni ìyá ẹ̀, ta ni bàbá ẹ̀? Show who? Ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ bá ti níran tẹ́ pé by the roadside lẹ ti jáàmù owó yẹn lójijì, àmọ́ bí irú yín ṣe máa ń ṣe online. Iye owó tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún.
Better go and sit down somewhere, jeje, so that you will not go and hurt yourself. We pray that you learn from this. Wisdom, use wisdom, use your head before you talk. Think about it twice. Huh? Before you will talk, before you write anything, you have to think twice. Think within yourself, is this thing I want to put out, is it okay? Can I put it out? I mean, at your age, I expect pé ẹ ti developed, ẹ ti wà fully developed, you've gone through university stage, everything. Then use your head. You didn't just go to those institutions for nothing. Use your head before you talk, before you post anything that is coming out of your own personal thoughts. Give it a thorough thought, a second thought before you post it out. Before you spring into any action, give it a thorough thought before you do it. That this thing I want to do, is it okay? Can I do it? Eh? Can I do it? If I post this one out, because the way you just posted everything at once, para, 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 you think every day I'm not your mate? You dey joke? You dey joke? Ṣó wà lórí high ganja ni àbí kí ni? Àbí mọ́lì ń ṣiṣẹ́ lórí ẹ̀? Ọmọ, ó má lọ sẹ́rí mọ́, wàá wound lálẹ́. No, we go just dey laugh because any child that fails to exhibit good home training in public, that is how they must treat them. They must beat them back home for their parents. Yes, it is normal. Any poorly raised child that exhibits such poor attributes, rude attributes in public towards older people or people that did not come looking for your own trouble first. That is how they spank them back home. They beat them dirty back home for their parents. Orí ẹ burú, orí ẹ fọ́ dànù, ọmọkọ́mọ. Gbogbo ọmọ tó ń ṣe dáadáa tí gbogbo èèyàn ń wò ẹ́. Tó ń ṣe dáadáa tó at least àfẹ́ mọ bówó ṣe jẹ́, ẹ ṣáà máa múnú ẹ ṣáà fi ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe. Kò dẹ̀ wá bí ẹ, kò wá bá ẹ. Kò wá bá ẹ, VDM kan ló wá bá ẹ, kò wá wájà ẹ, ìwọ ló kọ́kọ́ lọ wájà ibi tó jókòó títí ẹ̀ sí jẹ́jẹ́. And you people be calling him troublesome, troublesome. This is how we start. And when he starts now, you people cannot face him. What you started, you cannot end it. Within 6 hours, you don break into cry. Emotional blackmail. I for Nigeria. Now Nigeria send you trouble. Now Nigeria send you to go and look for trouble. You feed people finish. Now people wey you feed for street, now dem go come say, next thing, meet you. Oh, yeah, go and look for trouble. We dey your back. You see them there? Now people wey you dey feed get money to come on social media to come support you or come fight for you. They will not show up. You too don talk and say you are feeding the less privileged. Now less privileged, they no get money to chop wey you dey feed. Now then they come carry money, buy data to dey fight for you every day. Where VDM dey respond back to you. You call for that reaction in him. And you subjected a whole lot of people to insult online. You subjected all the people you were showcasing, you subjected them to a lot of insult. Should have given it a second thought before you do it. You want to depress yourself. And the way you are sounding, I don't think you are even stable mentally already, because I know I don't just understand your body language and everything, looking at your video and how you were talking so mannerless. And you brought down, you brought down, I will show you. You don't know me. So now, because of this thing now, you brought down my business page. Oh, tí ẹ ní wèrè. Ẹni tó bá ní wèrè ló lè fèsì VDM. Ẹ ní wèrè gidi gan, wèrè yìí máa wà on the top notch. Ẹ wà on the highest wèrè pàápàá lẹ lè fèsì ẹ̀. So now, ẹ ti wá gbé, ẹ ti tẹ wèrè lọ́yàn. Ẹ ti tẹ wèrè lọ́yàn, ó wá bọ́ta fún yín tán sì, ẹ wá ń sunkún kiri, ó wá ń ké wáyé, wá ń là kiri orí social media. Eh? And you know this boy no dey stop on time. He will not stop. How many show you don do? How many show he don do? And that's why you go dey call crowd on top of your head. And before you know it, now people will not find you credit worthy to give you money or anything again because they know you have a lousy mouth. That's just it. The people funding you codedly will not want to give you anything anymore. Because until you pay, you can't keep a sealed lips. When people discover that you are lousy, they move away from you. Or you don't put them outside this is this morning again. And the king say I should not have then send king.
You see say dem send king for this social media. All the kings there, they no tell you wetin their own eye sef dey see one on one every day for this social media. President no tell you wetin eye dey see. Seyi no tell you wetin eye dey see on social media. Social media no send anybody. I'm telling you, my eyes have seen from experience of what I have seen, what I have heard, what I have witnessed on this social media. These social media people, they no send anybody. You come for them, they go for you. You do anyhow, they serve you anyhow back. So you think that will save your ass? Showing people's conversation to you, thinking, well, if you don't have were yourself, if you are not, psychologically fortified, you cannot win here. You must be psycho. You know meaning of psycho. You must be psychologically. You must be get where they can go for your choco, correct choco for you to survive this social media. Showing anybody's message to you, this one message me king, message me president, message me. They no send anybody. Oh, this social media people, eh? They no get regard for anybody. Your mouth to the leak. They no get regard for anybody. If you like, make your papa be president, the social media go serve you. Then go serve you dirty. All the people wey you dey show their message, they tell you say they never serve them too for social media. They don't serve them bala bala. Eh? They tell you say they win. They no win. They just quiet. They go there. Now you small thing where them born yesterday, where you no get much, you no get where you no get, the required choco to face social media. Now you won't come flex muscle against a VeryDarkMan. Now laugh, we go, they laugh at you, girl. Next time, you will learn to use your head. Okay? You will learn to use your head. Nothing with social media, no fit drag. Nǹkan tó máa wà gbé wèrè mi nìyẹn. Agbé wèrè mi tí wọ́n ní. Tábà gbé wèrè mi, àwa gan á ti parẹ́. Ibi tó fẹ́ ká wà kọ́ la wà yìí o. They no send anybody. You must be shokoli, eh? O gbọ́, psychically fortified to survive here on social media. So if you know you cannot go that length, don't go near anything social media. Learn to zip that your mouth. They go your own, they run your food business. Jeje. If you now want to use anybody to play chess, now video gonna remain for you. You have beaten more than you can chew, girl. Let your mom call you inside and tell you the bitter truth that you have overdone yourself. Yes, o ti overshare. Aláṣejù ọmọ ni ẹ́. You did more than four. Very senseless video. Now you dey post. Maybe you see the way that they do you makeup, you dey talk. I told him, you lie down, jeje o. Say, bro, you see what I have done today? I did roof. I did school. You see, that's a very big project I just exhibit. So, bro, I just want to ask you, say when that money wey dey your hand, wey dem donate for you 2 years, when you go start the school project? I can even show you the school project. Are you stupid? So he doesn't know where to pick his own project. You are the one to point out what he's going to do with the money donated to him. At his age, you think your eyes are wider, you are more experienced or exposed than him? So you think he doesn't know where to channel his own fund? Does he have to do what you are doing? If he says he was going to build a school and he had a second thought and feel like, well, I think I'm going to change my plans in building school. Perhaps I have to go into this particular area, but I need more fund, or I need to wait for a particular time before we start to exhibit this project. You don't know his plans. Whatever is, let Nigerians go and meet him if they feel he has some money that he's not using. Not you, wey get something wey you sef wan protect. Eh? They will probe you too. They will start prying into your own private affairs too. Where did you get this? Where did you get this? Shey na NGO money abi na how much your business, how much profit you dey get yearly, your annual income? Shebi na you beat down the annual income. They will start questioning you too. How did you get here? How did you? I mean, life is stages. Business is also stages. If you are running a shop and then suddenly you went into a full building, and from that one building you move into 10 building, of course, it's you that called for these questions. Nigerians may want to ask you at some point as well. That what are your incomes? How many figures did you make, annually when you were in one shop or perhaps on the street from home? Because they run business too and they know how it runs. You're not the only one selling food. They can give you an easy breakdown quickly to tackle you.
They know where the lapses are. They know what you're covering. They know what you are not covering. So that is why you must not go and play in the mud, girl. Your mom should tell you. That's why you shouldn't play in the mud, because you're going to have a whole lot of people bum exposed on social media because of that one singular mistake. Huh? Because of that one mistake. No be every day you dey carry cash, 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 heavy cash, cash, heavy, heavy cash, cash, load bags of cash. They squander for street. I mean, there are guidelines guiding NGO. So when it becomes sharing such a large amount of money on the streets, even the government will question you, because that will not be project. Oh. If no one has told you before, let me tell you this. Carrying such huge amount of money, squandering it on the street. All those beggars, when they think say they don't get money, some of them get money. Oh, now just the job where they choose be that, now their daily job. Some of them have houses in their village. They are not hungry. So there are ways you go about your project. It is you that is calling for Nigerians now to be prying into your affairs before you know it. Now, person where you say you want show, if he is a they show you codedly where you go feel the heat. You talk your own out because you are a little girl. Your senses, I don't know what is wrong with it, that you cannot use it well. That's what made you to open your big mouth to say, I will show you pepper. Person where you say you want show pepper, if he not show you pepper, you know what he go do you underneath. If someone tries that with me, I will deal with them seriously too. That's me. I may not talk, I may not be as lousy as they are, but I will sure deal with them and show them who the senior is here. Definitely. You talk too much. Okay? You really talk too much. You talk too much. You call this upon yourself, and I bet you we're not having any impact on you. Me personally, I don't have any pity. Either you're crying or you are sobbing online. Now, water for your eyes. Now, waiting you take your hand dig the well where you take your hand dig. Now the water they come out. So enjoy it while it lasts. Now see little fame, small authority then carry give now. Now start to the misuse am. Àwọn ọmọ wèrè kan náà wà lórí ṣe Facebook lórí burúkú a máa gbọ́, do you know who I know? Tá lè pọ́n rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá wọn mọ̀. Àwọn wèrè, àwọn ọmọ wèrè. Alẹ́ náà. Orí yín ò pàtẹ yín àtàwọn tẹ náà lọ́jọ́ máa drag yín tá máa rẹ́rìn bí by wetin concern us. Ẹni tí ó bá fẹ́ kọ́ drag àwọn ọmọ yín kọ́ máa wà bá yín. Kò ẹ jù wá. But honestly, that's it. Me, I'm not even bothered about ẹni tó ṣòwò kí ni òwe kò kàn mí seriously. Kò bá jẹ́ bàbá mi wà nù wọn kó lọ bí kò kàn mí. Ihun tó bá wá débẹ̀ ní káwọn náà sọ kí ló tì wọ́n sí. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ni o. Kí náà wá débẹ̀. Èèyàn kì í bá àwọn èèyàn kankan. Ọmọdé dẹ̀ lọmọ yìí, ọmọ ọdún mélòó ni? Ọmọ tó sì wà yọ under what age? Ìyẹn fẹ́rẹ̀ kò tí ọgbọ́n ẹ̀ ò tí ì develop débẹ̀. But for ọmọ kékeré láti sọ pé òun ní about 3 outlets of business, 3 different branches. Come on. It takes a smart person tàbí lè pé ọpọlọ ló gbé débẹ̀. Why tó lè apply ọpọlọ yẹn nínú eléyìí? Láì àbẹ́dì ni. They wish you. They wish on you from your village. You better go beg them. Go give them sacrifice. All those food where they share for Pandian for streets. You carry and go your village people. Go beg them, appease them. Because this one be like say, be ordinary high. Oh. One person see trouble, sit down your own jeje. You go there, they go kick trouble. Your younger, they go find trouble. And now he can't show you palava, you dey cry. You think say we get handkerchief for toilet roll to give you? We know they give person handkerchief for here. Oh. And the one we go make you cry some more. Now social media go give you, you go cry so te, eh? Go nearly beg God say make it come down to your rescue. Because you saw the signs, you saw the, you know, it's like someone ẹ gbọ́ pé VDM ni, ó like wàhálà. Is someone who does his own wàhálà with ease. You know the tire am. So somebody that does not have the capacity to face him, you don't have that time. You know, you do not have such energy. Why imagine your energy with his? You went into a competition, into a race with someone that is sitting on his own, and you have the audacity to call out his name, comparing what he's doing to what you have done. Ah? You chop winch, oh. You chop winch. You chop winch. Ó yẹ kí màmá ẹ gbé ẹ sínú ilé kó gbé gbàtí fún ẹ ni. Pé owó tó ń gbé fún ẹ ti kó sí ẹ lórí ni. Ẹ lọ pa àmọ́rú yín ni. Ẹ máa exhibit ilé exhibit tọ̀wọ́n online. Na this is social media na mumu. We no be mumu, we get eyes, we get ears, but we no dey judge. Even though we see the truth, we know wetin dey happen, but we no just dey judge.
Na God say me make this kind day come now. And everything wey people dey see, wey dem no dey judge, wey dem dey hear, wey dem no dey judge, na you give them opportunity to talk now, to judge wetin dem dey see and wetin dem dey hear. No be wetin una post we go talk about. Hmm? Nǹkan tí mò ń sọ ni pé ó dàbí ọmọ tó ti high lánàá yẹn, bóyá ó mú nǹkan ṣe mọ̀, ó kàn high, ó kàn ń sọ̀rọ̀ bálà bálà bálà. Tẹ bá rí bó ṣe ń ṣe, no, mo doubt tọmọ yẹn ò bá máa mú nǹkan kan. Mo doubt ẹ̀. Ó láti high on kolo sa, ó láti máa mú nǹkan kan. I mean, what manner of girl is that? That's why I keep telling people that you people will wear this butterfly butterfly look. Meanwhile, inside, una no get manner. Two face ní ìdíbíà. But Mama Shaya, I'm going somewhere now. I pick a boy from the street, so and I don't know. You push help me. I don't know what to do. I will take him to the hospital now. I'm going to give his mommy 500 naira. I'm going to enter a house. And when we enter the house, I don't know. You should give me a suggestion. Like holier than thou. Now you can't lose guard, lose sense. So tell you sit down for bed. They say, bro, bro, you know that project where you talk. Come make I give you schools where you go work on. Come make I show you how to go about it. Craze they worry you. Now you go show am the project where you go do, you no get high. Now you they show am the one where they deliver before. Eh? Mi èdè lélẹ́yìí, èdè àbásàsì. Kò lè jẹ́ ordinary. It is not ordinary. I don't see this as ordinary. All of us that are elderly, old enough to be your mom, your dad. I mean, your action calls for a whole lot of questioning. Yes. It calls for more investigation. It doesn't look like you came out on your own. Like someone told you go for VDM.
Yes. Yes.
That's what your action looks like.
Ah, Abike, God bless you.
I mean, there are multiple, I mean, NGO, what do they call them online? Why did you not go for those ones? Why VDM? Why did I say they send you to him?
Now what do you mean I talk with that one?
That's what I can picture out of it.
I never listen to Abike. Oh.
That why VDM of all people?
And now you go meet.
He was on his own. He did not come for you.
I said na person send her.
And you can see so many other NGO conveners online. Why did you not pick those ones?
You not go.
Why is it VDM you went for?
Eh.
And give you a name to go for him. Now you don't put your hand inside fire, it burn you. You start to decry. Like picking way match dog shit. Abẹ́ máa gbọ́ ni. Mi ìgbọ́rú ẹ̀ rí o. Mi ìgbọ́rú ẹ̀ rí. And small time now they say VDM is jealous, is envious of her. Envious of who? Person dey carry money still dey go kick person wey you say na talaka, na poverty dey worry am. He go say that why poverty person, someone you said is not up to your standard, is sitting on his own. He did not come to challenge you where you are seeing your own money, but it is you that still carry the money, carry the bigger project. Now went to kick him where he was sitting, challenging him. Ah, you have come for trouble, girl. Hmm? It is well. Anikawa Gano singing, making Gano sorrow loro, but seriously, this one really got me because you know people will call me for some reasons, and they've been messaging me a lot since last night. And seriously, mi ò wá freaky nípa ẹ̀ rárá, kò kàn mí. I know. Àwọn èèyàn ti bẹ́ẹ̀ mi ẹ AJ see this, AJ see what is going on. I'm like, wetin make I do to her? E no concern me now. Hmm? E no concern me, seriously. Ẹni tó bá gbé nǹkan dání òun ló máa ń protect ara ẹ̀. Mi ì fẹ́ bá irú àwọn èèyàn báyìí, mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà, mi ì fẹ́ wàhálà. Ní àbá sì lọ kó síbi tó ti jẹ́ rọ̀fọ̀rọ̀fọ̀ fàìtì ẹjọ́ máa enjoy ẹ̀ náà ni àwọn sì mọ̀ rẹ́ ni àmọ̀ wòran ó kàn wá o. Hmm? So Michi, go and behave yourself, okay? You need to make a public apology to VDM. You need to make a public apology to him because you stepped on toes. You actually, not that one where you write, you know that is fake. I don't like fake people. Huh? That's not a genuine apology. You're still shading him in that apology. You need to tender a proper apology to him because he didn't come for you. You went looking for his trouble. So if you want him to step down, if you want him to stop what he's doing to you right now, then you need to say, bro, I'm really sorry. I didn't mean this is going to cause you, I mean, distress.
Or any kind of insult. I apologize for my utterances. Please forgive me. Not VDM, not bro. I know they fight you again. Are you crazy? Has that money gotten into your head? Has he erased your sense of reasoning? Did your mother not train you how to say sorry whereby you step on toes? Did your father not train you how to apologize?
E get where im mama dey tell am say he love VDM.
These are the people you offended. This is someone that sat on his own.
Mama tell am, e tell say he no like VDM.
You went looking for his trouble. So the one thing you wrote on his wall is not a proper apology.
Mama tell am say she love VDM.
The same way you're using your face to say, they say make I no answer you. They say make you no answer, he go answer you till you tire. Now you won't buy market, you don't buy the one way past your capacity, so carry and go home for your mama. Children, share. Bro, they say make I no answer you. Now all of una they go down together. Wetin concern us wey dey watching. Now smile we go dey smile here o. So next time, everybody go learn where to put their mouth and how to stay off some dirty people. Period. Okay? Anyway, ẹ jẹ́ kí n máa lọ tèmi. Useful exuberant wẹ̀yìn wo lẹ sọ pé useful exuberance, stupidity, useful stupidity lélẹ̀ tó ń worry ẹ̀. Youthful stupidity ni. This is not youthful exuberance. I mean, go and watch her on her work. Go and see the things she does there. Kò lọ àwọn yẹn as youthful exuberance. Kò lọ máa kickstart trouble ní youthful exuberance. Kéèyàn jókòó ẹ̀ jẹ́jẹ́. Kò lọ wá jẹ́ ṣé yẹn ní youthful exuberance. I mean, youthful nonsense nìyẹn. Youthful stupidity. At her age, she's not under 18. She's someone who says she has about three, I mean, different branches of business. How does she manage her business if she cannot, I mean, comport herself in public? If she cannot mind the way she talks to people? If she does not have good presentation, then how does she manage those businesses? She says she won't. Òun ló lọ wá wàhálà ẹ̀. VDM kẹ̀rí alátẹnumọ́ ni, alátẹnumọ́ ni, kò ní gbà. Ó ti mọ̀ pé alátẹnumọ́ ni, kì í tètè dákẹ́. Kí lẹ lọ bá ń bi tó wà ìwà ẹ̀ fún? Ẹ filẹ̀, leave him, let him do his own thing, do your own. I mean, the sky is big enough for everybody to accommodate everyone. Why using your own NGO project to spite him? Why using what you do to go into race with him? Did he tell you he's in competition with you? Has he come forth to challenge you first about the things you do in your NGO? He did not come to challenge you how you get your fundings or to even water down your efforts nor criticize you. But it is you. Now you chop winch, you Michi, chop winch now to go meet VDM to ask him, to give him suggestion about the school where you go build. Oh, silly. You're so silly and daft as well. I don't like girls that are not smart. The kind of job you do, you must be really smart and humble. You must be very humble. I mean, this is who you are behind the door. If people come looking for your trouble and they see this reaction from you, it is okay. But you went to look for someone's trouble and you still do not have that common sense to say, "I am sorry," and let it end since yesterday. You still keep coming out, posting some annoying stuff about him. And you think he will be quiet for you first. You're dreaming, girl. You're dreaming. Seriously. Ẹ̀yin tí Instagram ẹ ṣe, orí Facebook la wà láti ń ṣe analysis wa jẹ́jẹ́. No, ṣé mo ṣe get nǹkan tí mo ń sọ yín sí Facebook? She will learn a hard way, yes. She will learn a hard way. Mi rò pọ́ stable. Bí I say that body wey she carry and her face dey deceive am. Mo tẹ̀ ṣe rí face ẹ̀ dáadáa náà lánàá náà ni kò tẹ̀ ṣe, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ bí àgbàyà. Ṣe ló dàbí àwọn olúwayé filter orí Facebook? Ṣé gbogbo ojú ẹ̀ náà nìyẹn? Rí ẹ ò pè. Ó dàbí ẹ̀bà àwọn kàlábá tán tẹsẹ̀ bọ̀ yẹn kó sì lọ ọmọkọ̀ọmọ láìlẹ́kọ̀ọ́. Wọ́n á pè wá lágbàyà. Láṣẹ ní yàgbàyà ńgbà tí ìyá yín ò bá kọ́ yín dáadáa. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lè máa lọ mo máa tẹnu bọ̀. Ẹ̀yin tí Instagram, ó dàbọ̀.
No be small market e buy. I swear. The girl don buy market.
Ọmọ yẹn ò lẹ́kọ̀ọ́. I don't know why she decided to be showing all those private messages from whoever. Eh? I don't know why. Because this era, they no send anybody. If you like, let Mr. President send you, then go drag both you and that person will message you. Abi no be so e dey go now? I don't think she knows at all. Pé ibi tá a wà yìí, àwọn ọmọ wèrè ìsìn ẹ̀ tó wà lórí social media, wọn ò rán anybody. Ó bá gbé kinní ọba president ò bá pè é, ó máa jẹ́ kó rubbish àwọn ẹni ẹlẹ́ni mú ẹ̀. Ó máa jẹ́ kó bú wọn mú ẹ̀, kó subject wọn sí ridicule. Òun mo ṣe sọ pé kí làwọn yẹn náà message ẹ̀ fún. Téèyàn méjì bá ń jà, at that point èèyàn gbọ́dọ̀ stay off, kó pọ́n rẹ̀ lé ni, because you don't even know the kind of temper she carries. Irú ìbínú òṣì, ìbínú wèrè wo nìyẹn? Tẹ́ pé ọ̀rọ̀ ò tí ì débi, ọ̀rọ̀ kò tí ì bàjẹ́ yálà yálà, ó dẹ̀ ti ń gbé gbogbo ọ̀rọ̀ síta. I mean, what is the purpose? What's the motive behind that? Nígbà tó ọmọ olórí burúkú kan wá parọ́ mọ́pọ̀n lápò ìyá ẹ̀ ń bí báyìí tó ń ba èèyàn mi jẹ́ fún mi, pé èèyàn mi ń bà mí jẹ́ fóun, tó parọ́ mọ́ wọn, tó sọ gbogbo ẹ̀. Ìpìlẹ̀ orin ìpínlákù yálà ìyá wọn, odò ṣe olórí burúkú ọmọ tẹ́tọ́ bá ká wọ́n ká kínní wọn nídìí, ó máa lágbàdo kùkùrú àgbàdo ni. Kò tún wá parọ́ pé ìyá òun record ní bí bá record tó yẹ kó jẹ́ ń wọbẹ̀ mọ́. Ṣé báwọn yẹn ló yẹ kó kọ́ pé, "Are you did something bad?" Ibi tẹ́ ti máa mọ̀ pé ayé wọn ti bàjẹ́ nìyẹn, àwọn ọmọ olórí burúkú tí wọ́n lè rọ́nà lọ láyé. Mi ò blame ẹ̀ tó bá gbé jáde. Àwọn tó message ẹ̀ ni mo blame, and I don't see that as anybody impersonating anybody. I know what I'm saying. Ẹni tó bá parọ́ mọ́, if they are not the one that message her truly, then they should write it on their wall to do a disclaimer, a proper disclaimer. We don't know her, we've never contacted her, we don't have anything to do with her. That's a different ball game. Do you get it? Ẹ̀yin ni kẹ́ kọ́ síbẹ̀ bí ẹ̀ ní gbogbo ẹ̀ ṣe máa kúrò pé àwa kọ́ o, but ẹ̀ bá ti gbọ́ pé àwa kọ́, then it is what it is. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí yẹn. So that is not even my own business anyway. My own business is this girl tó lọ wá wàhálà, because ibẹ̀ náà ló ti bẹ̀rẹ̀. Ẹni tí ò bá ti forúkọ ẹ̀ nínú kinní sìn, gbogbo ẹ̀ kàn wọ́ọ̀sì sí ni lórí social media. Ẹ wo, ọ̀tọ̀ làwọn tó ń jà sí, ọ̀tọ̀ níbi táwọn èèyàn ń focus sí, tó ń gbé káàkiri. Lágbájá message àtàmẹ̀ṣe bí ó gbé títa bú ebẹ̀ náà jáde, wọ́n ṣe gbé orúkọ àbú ebẹ̀, wọ́n ṣe gbé orúkọ àwọn tó kù náà, tó àwọn tí wọ́n ti tọ́ ti ẹnu bá ti ń kùn tán fẹ́ gbé bọ́ta tẹ́lẹ̀, tán fẹ́ parọ́ mọ́ àwọn náà, àwọn láyé náà tún máa gbé káàkiri. Sótórí ènìyàn ṣe gbọ́dọ̀ ṣọ́ra èèyàn jẹ́jẹ́, wàá pọ́nra ẹ lé nínà èèyàn láti pọ́nra èèyàn lé níbi tán bá pè lórí wọn kì í fi tẹ́lẹ̀. Ibi tí èèyàn bá pè lórí wọn kì í fi tẹ́lẹ̀. So irú àwọn ọmọ báyìí, ọmọ ilé tó dàbí ọmọ orí ìrìn yìí, tá a mọrú wọn, àwọn ọmọ jákòjẹ, àwọn ọmọ ọ̀pálẹ̀mọ́, àwọn olóṣì, àwọn set, àwọn ìfẹ́ gbé mi ní gógó, àwọn ìfẹ́ gbé mi ní gógó, nǹkan panu Facebook. Nǹkan kan náà ló ń get into her head náà. Ó ní nǹkan tó gbójúlé kó tó máa lọ fáwọn tó jù lọ. Ṣé òun àti VDM wà nù set ni? Wọn ò sínú set náà. Ṣebí 30s ni VDM wà? Ọmọ ọdún mélòó lòun? Ó tiẹ̀ wá jẹ́ sàwáwù ni wọ́n ṣó wá bá ẹni. Ẹ́ ó tún ti post ẹ̀ láàárọ̀ yìí. Ó ní the king said I should not mind it. Kò sọ pé it's not the same king. Ó ní the king said I should not again this morning. So in that kind of situation, I mean, whoever tó bá allege àbí tó bá gbé kíní wọn jáde, I mean, their media people should come out immediately to the èyí tí òun ṣe òun nìyẹn o. But no, we don't have anything to do with this. I mean, in regards to the viral video or WhatsApp screenshot going around trending, I mean, there should be a press release immediately. But don't get our garments smeared in this kind of mud, please. I said that I want it to talk. I mean, these are big names she's been mentioning. Don't they have media people? They do. Bí báwọn ọmọ olórí burúkú kan náà ṣe ń porúkọ wọn nìyẹn lórí social media, wọ́n sọ pé báyìí, wọ́n sọ pé báyìí, wọ́n sọ pé tọ̀hún, ṣé wọ́n debunk? Inú ilé náà ti máa ń debunk, wọn lè debunk ń tà. So that's bad if it is, but I don't want to get myself involved in it, like, seriously. I don't want to get myself involved in it. Sọ fún yín ìsinmi ìwà jáfẹ́ anybody. Àwọn ọmọ tó bá mi làwọn ọmọ tó ń jà yìí. She's really fighting mother and Sherry, wọ́n ní pride goes before a fall. Bí àwọn ọmọ olórí burúkú tó bẹ̀rẹ̀ lórí social media, ṣé bí wọ́n yẹ bẹ̀rẹ̀ náà nìyẹn, tán fi dẹni ilẹ̀, tán fi dẹni ralẹ̀ ralẹ̀ dè ní táyé òfojú rẹ̀ wò wọ́n mọ́, tí wọ́n ń struggle.
Tó yẹ pé matron jagba ni wọ́n wá resort sí. Nígbà tó bá yá tí gbogbo nǹkan ò bá lọ fún mọ́ déédéé, táyé tójú bọ̀, ṣé kò tán? Kò wá tán díẹ̀, ó ti tán. Àṣejù, ọmọ yìí má pa mí, ọmọ yìí má pa mí, tó bá dijọ́ kan àdó ọmọ yìí má pa rẹ̀. So mo ti message gbogbo àwọn ibi tó yẹ kí n message pé ẹ tètè lọ debunk. Tẹ bá mọ̀ pé yín kọ́, ẹ lọ debunk. Ẹ jẹ́ kán ṣe press kìíní pé ẹ mọ nǹkan kan pa ẹ̀. Wọ́n sì ti náà máa act on it. Bó bá jẹ bó fẹ́ bó sì jẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀ lè rí nǹkan kan, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Àwọn náà mọ̀ wọn ara wọn jọ mi. Ẹ̀yin ò lè mọ ẹ̀yin social media yìí kàn wòran ní, ẹ̀ lè mọ èèyàn tó lè ṣe nǹkan àtẹni tí ò lè ṣe nǹkan. Ìtàlẹ̀ yín wò náà, ẹ̀ wọnú náà. So èmi ò ní defend èèyàn mọ̀ pé lágbájá kan ò lè ṣe nǹkan kan, torí tí bá lọ defend pé lágbájá kan ò lè ṣe nǹkan kan, tí bá lọ bá nǹkan yẹn bẹ́ẹ̀ pé bẹ́ẹ̀ ni, ṣàpẹ́nu mi máa wọ̀ wò, torí èmi ò lè debunk wọn. Àwọn ọmọ olórí burúkú tí wọ́n ń bú wọn ń bìbà, wọ́n ti gbé wọn wọlé rí, confirmed ni wọ́n gbé wọn wọlé rí. Àwọn ọmọ táyé wọn ti bàjẹ́, nǹkan àlejò àṣà jẹ́, àwọn nǹkan panu Facebook, àwọn ọmọ jápọ́stinà tá a sọ pé I cannot be so, it cannot be so. Eventually we discover it was so. So that's why I don't defend anybody on this media space anymore. I'm sorry. Mi ìmọ̀ ohun téèyàn kan lè ṣe àti ohun téèyàn kan ò lè ṣe. That's why I will never get myself, I mean, involved in kí n lọ máa defend, kí wá lọ dé lẹ̀, kí n lọ rí pé bẹ́ẹ̀ ni ṣé wọn pé ó máa discredit èmi náà. Àti sọ́ọ́rí bíbá pé kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Ń bóyá fọ́tò tán gbé olórí burúkú ẹbí wọn ajóná má kú lọ yà, ṣé wọn gbé jáde? Kò yá gbogbo yín náà lẹ́nu. That is why you have to be careful. Don't say lágbájá kan ò lè ṣe nǹkan kan bíbá mọ́. Ẹ rí mi tí mo ṣe pull back. I have my own reasons. Ara mi nìkan ni mo lè defend. Nǹkan tẹ́mi lè ṣe àti nǹkan tí mi ò lè ṣe nìkan ni mo mọ̀. Mi ò mọ nǹkan tẹ́lòmí lè ṣe àti nǹkan tẹ́lòmí ò lè ṣe. Ẹni tẹ́rí tó ń tìka bọ̀ inú díẹ̀, tó ń fọwọ́ rò díẹ̀, kò parọ́ pé ìka kọ́, kò sọ pé kò sí nǹkan kan. So ṣe rí i pé èèyàn ò ṣe defend nígbà tójú wọ òfò tètè wọ òdẹ di. You don't defend people. You never can tell. I learned not to defend until I am 100% certain pé nǹkan tí mo fẹ́ defend yẹn, tí n bá ti so ẹ rí i pé mo ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. When you love people, you will do anything for them. But the moment you, I mean, some things happen, then you have to be careful about what you defend and what you don't defend. So I'm not gonna say. Mi ní sọ̀rọ̀ jù bẹ́ẹ̀ lọ, seriously. Ó ti yé yín. Ọtí yẹn kọ́ ló bá mi, ọmọ ọmọ burúkú yìí ló bá mi. Kó fídíò mo fẹ́ kó wo ẹlẹ́gba dáadáa jù bẹ́ẹ̀ lọ. So that next time tán bá kọ́ lẹ́kọ̀ọ́ lọlé fún iye ọmọ tán bá ti kán lé ìta ni wọ́n ti máa ń kọ́ wọn lọlé, wọ́n á gbé ìyá ẹ̀ ṣe pé wọ́n á bú dáadáa. Ìwọ̀n tó bá tẹ̀ nínú button VDM ní kí VDM sáàbù ẹ̀ padà, period. Period. Òun ló kàn sí gbogbo àwọn èèyàn yẹn ló kàn sí. I mean, what's she trying to do? Is she trying to bang heads together? Ìwọ fẹ́ máa knock head nìyẹn náà. Why you àti VDM ló jọ ń jà? I mean, what calls for bringing up people's private conversation with you? Eh? What called for that? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Àwọn ọmọ olórí burúkú social media tó bá jẹ́rú wọn ni tó máa wá parọ́, wọ́n sọ pé báyìí pa yín tó wá defend ara ẹ̀yìn ọ̀tọ̀. He did not call for, he did not trigger her in any way. So why ṣe ti rí nǹkan tí mò ń sọ sí ahẹ́n náà, ẹ ṣe ń reason pẹ̀lú mi ni. Ìjọsìn táwọn ọmọ olórí burúkú ẹlẹ́wọ̀n tí wọ́n wẹ́ni tó máa gbà wọ́n kiri, wọn ò débẹ̀. Gbogbo yín ò máa sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, kò jẹ́, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀. Eventually a gbọ́ pé wọ́n mú wá lóòótọ́, lágbájá báyìí ló mú wá, tàmẹ̀dù ló mú wá. Ṣé mi ò padà wá sọ fún yín? Gbogbo yín tẹ́ sọ pé a kò lè rí bẹ́ẹ̀, ẹnu ò yà yín. That's why you don't defend. Not anymore, not on this space. Àwọn ọmọ títí wọ́n ti ta, kò sí nǹkan tán lè ṣe, kò dẹ̀ sọ́nà tán lè gbà enter anybody. But ẹni tó gbórúkọ dání, ìwọ ló máa protect ara ẹ̀. Tó bá gbórúkọ dání ẹ, ibi tán bá pè lórí yìí ò kí n fi dólẹ̀. Wàá rọra mọ̀ wọn ara ẹ̀. I mean, the media space is a messy space, so èèyàn láti wà careful. Even if you have relationship with someone àbí o like èèyàn, I mean, make sure pé kò ní sí anything tó máa ó ti yé yín. Ó ti gbé tàbú ebè ló gbé ti Don Jazzy, ó gbé ti gbogbo wọn jáde. So wọ́n pọ̀ tó gbé kíni wọn jáde. Kò lè jẹ́ gbogbo ẹ̀ ní fake náà, kò òun náà stupid. Ó dẹ̀ tún ti kọ̀ mí láàárọ̀ yìí again láti back ẹ̀.
Kò debunk ẹ̀ despite the fact pé wọ́n bá àṣẹ ẹ̀ gangan lórí orúkọ tó gbé jáde yẹn. Ó tún gbé mi jáde kan sọ pé kí n má dá yín lóhùn. And there has not been anything from the other hand. Until you see from the other hand a disclaimer. If there's not a disclaimer on it, then forget it. Then it is so. A lot of you are just on social media, you don't know what is really happening indoors or who this person is actually is or who is not. So, tí máa dá sọ̀rọ̀ èèyàn, máa jẹ́ kó jẹ́ ẹni tí mo mọ̀ dáadáa délé tí mo lè defend àbí nǹkan tí mo mọ̀ ń pẹ́. Tó bá ti jẹ́ ohun tí mi ò mọ̀ ń pẹ́, ẹ rí i pé mo ti yíṣẹ́ mi padà, mi ò ń defend ẹnikẹ́ni mọ́. Mi ì fẹ́ wàhálà, ara mi nìkan ni mo mọ̀, inú mi nìkan ni mo mọ̀. Ọmọ eléyìí ó ti believe pé òun ti ga tán nínú ayé. Ṣé charity náà lélẹ̀? Ṣé ọmọ tó ń ṣe NGO lélẹ̀ tó máa rin wòwò? Èyí tí ó rìn wòwò gan-an, iye tó ẹwà aṣọ tó wọ̀, look, you're delivering a charity project and you're going half naked like this. Even when she goes to give out food, go and see the way she dresses. Go and see the way she dresses. Ṣé role model ni wọ́n? Èyí tó sì dress bẹ́ẹ̀ náà tó ẹ́ pé olórí burúkú ẹ̀, wọ́n máa rán àpò burúkú fún ni bí nǹkan tó fẹ́ gbé wọ àgbọ̀nrín. Èyí tó ń dáṣọ́ bolẹ̀ gan tí ò ní body tó da tó máa exhibit náà, wọ́n pàpà fi ń jayé yé ẹ̀ ní. Ayé padà bàjẹ́ ní sórí bíbà yìí, ó padà ṣẹ̀sìn. Ó wá soko di pìtàngà tí wọ́n máa ń fi gire lórí igi tó máa ń jábọ́ ní bíi 10. Oko wá ń dàlẹ́, á fi gire kan bíi 10 dàlẹ́. Ṣé a rí? Ètò aṣọ gẹ̀dẹ̀ mú gan tí ó ṣe rí, olùṣẹ́ alábàáwọn àtijọ́. Kò bẹ̀rẹ̀ sí ní fi igi ré oko lórí igi tó ń dàlẹ̀ fún yẹyẹyẹ káàkiri oko dọ̀tí. Mi ò lè defend àwọn ọmọ yìí wà láìtàláì because ẹ mọ bí tán rìn dì. Ara yín nìkan ni ẹ defend. Bó ṣe jẹ́ ọmọdé yìí, ẹ ti rí pẹ́sẹ̀ ẹ ti gùn. Bó tó bá lọ ta sí àwọn tó jù lọ, kán dáàbò popo pa, kán dáàbò lọlé. Àwọn èèyàn VDM làwa, mo like VDM, ọmọ mi ni. Ó ṣá púrópúró, mo like ẹ̀. Mo like ẹ̀ bàjẹ́ bàjẹ́. Mo ti lánàá mo ṣe rí, mo bí ṣe rí kíní yẹn gbàrà báyìí, mo ní VDM máa jáde fún everybody tọmọ. Mo ní VDM ò gbádùn, ó ló máa jáde. Àtàná ni mo ti sọ. Èmi àtọ̀rẹ́ mi kan la wà lórí fóònù, a ní, ah, báwo la ṣe lè dábọ̀ kíní yìí? Nígbà sì ti jáde, kí la fẹ́ ṣe? Ṣé kí n tó wá defend what is not true? Wọ́n tún mú yẹn mọ́ mi. Irọ́ o, ẹni tó wọ́n bá parọ́ ọmọ tó bá jẹ́rọ́ ni o, kó bọ́ta defend ara ẹ̀ ní, kò sí tó kàn mí. Àbíkẹ́ náà kó fàjà yín ò sí pé ká má ṣọ̀rẹ́ wa. Wọ́n bá ti ń sọ fún yàn láti inú ilé, báyìí, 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 kásà, báyìí, kásà. Bó bá sì decide láti tọ́ ọmọ ara ẹ̀ bá wọn nǹkan kan kúlù wẹ̀yà máa wòran látọ̀ nǹkan ni o. Mi ò pé ká má ṣe bá a ṣe wà. VDM understand the game. Yes, because you know, mo wò pé is she the only NGO, is VDM the only NGO convener tó ń gbowó fún? Kò wá wá àwọn wèrè olórí burúkú tó wà níbí tó máa ṣó mọ́tò tí wọ́n ra mọ́tò fún, wọ́n máa gba owó gba owó tó ń jalè gidi lórí Facebook, àwọn olè gbangba. Kò wá wò wọ́n kó wá call wọn out. Ó ṣe jẹ́ VDM ló lọ náwó sí. It looks like a sponsored attack. It looks like a sponsored attack, truly. I mean, if he's not sponsored, why would you pick him out of all the conveners of NGO online? Àmọ́ àwọn èèyàn tó ń pioneer kínní, ò lọ mọ́ àwọn yẹn. Ó ṣe jẹ́ pé VDM, ẹ̀dẹ̀ tí mo parẹ́ ò gbàgbàkúgbà, ó máa tabó nílé, ó máa tabẹ́ anybody rọ̀fọ̀rọ̀fọ̀, gbogbo nǹkan tó bá mọ̀ ló máa kó jáde. So why? Ọmọ tó wà poorly trained ni, you can tell. Tọmọ bá ti lówó ju ìyá ẹ̀, tó owó yẹn ti kó sí lórí, tó jẹ́ òun ló ń fowó oúnjẹ lẹ̀ fún ìyá ẹ̀ nínú ilé, òun ló ń gbé ìyá ẹ̀, ẹ ti mọ̀. A máa pàṣẹ nu ilé nìkan, ẹnu èèyàn kankan ò dẹ̀ níka. Ó dẹ̀ dàpọ̀ lóun nìkan nìyá ẹ̀ bí. I don't know how far that is true. She needs to go sit down somewhere. Ẹni tó ń rántí nìyẹn náà. Báwo lèèyàn ṣe máa jókòó? Òun ṣiṣẹ́ tiẹ̀, ó ti deliver iṣẹ́ tiẹ̀. Beautiful project ló ṣe o. Something similar to what I did, you know, many years back. Mo ti ṣerú project yẹn rí, mi rò pé mo gbé, mo rántí kó gbogbo àbí ká máa pariwo àbí kí ọ̀nà máa fi jà. Kí ló mú ẹ o ṣe project rẹ tó yẹ kán sì máa fún ẹ ní, kán máa pàtẹ́wọ́ fún ẹ, kán máa yìn ẹ́ pé ọmọ ní ọmọ kékeré tó ṣerú nǹkan báyìí? Ó wá lọ fi irú project yẹn jà pé see wetin I do. I comot the roof under 6 days, under one day, under kìíní kan day. I can show you the school if you need school where you will do the project.
I can point out some school for you where you can go and do the project. Is that not ridiculous and insultive? That's a pull down syndrome. Irú wọn náà kú lórí Facebook, wọ́n á fẹ́ promote ara wọn bọ̀, wọ́n á fẹ́ wọ́n ò believe nínú pé àwọn lè rise tí wọ́n bá gbéyàn kan wọlé. Àwọn ọmọ olórí burúkú dédé tán kún bíbà. They believe in killing one person for their own lamp to shine. Ẹ̀ láti gbé wèrè fèsì wèrè wọn ni. Irú rádaràda wo ni ó ń promote ara ẹ̀, ó ń gbáyàn kan wálẹ̀, ó ń bí pé owó tó ń kún ẹ̀, orí wọn burú. Wọ́n wá wá àwọn olè gbàǹgbà lórí bíbà yìí, àwọn olè bàǹbà, olè bàǹbà rẹpẹtẹ. Àwọn olóṣì tó máa stage ijó wèrè, tó máa lu pàràrà lé project tí ó exist. Wọ́n sì máa gbá àwọn èèyàn lọ́ra yìí. Anyway, ṣe rí òótọ́ tí ń bọ́ díẹ̀díẹ̀ báyìí sí pé wọ́n á máa bú bọ́ yìí pé ó burú, ó burú, ó burú. But they won't let him be. They are the one looking for his trouble and they will be the one coming out to cry foul. Wọ́n máa sunkún ẹkún alábòsí, ẹkún egbèrè ńgbẹ́ bá ti ṣe nǹkan ọ̀bàjẹ́, nǹkan àdójútì, nǹkan ẹ̀sín nínú ilé. Ẹ ti bara jẹ́ yẹ́lẹyẹ̀lẹ kiri kiri ọ̀dọ̀ àwọn alábàṣà. Ẹ wá bú sẹ́kún, ẹ máa wá public sympathy. Orí yín burú, ẹ máa sunkún wọ sàárè ni. Bomboclaat. Anyway, jẹ́ kí n fi yín lẹ̀ jàre. Ẹ jẹ́ fi yín lẹ̀ pápá chat ni. I'm enjoying what VDM is doing to her. She needs to learn in a hard way. Period. Thank you, everyone. A tún padà wá if need be, ẹ jẹ́ ká lọ máa wo movie wọn lọ.
To me, it is King Michi and Seyi. All right, so Nigerians, in respect to what is going on now, they are beginning to threaten my life. Seyi Tinubu and King Michi are threatening my life. Yesterday night, this is a chat. King Michi texted Coco P, my friend, and this is part of the chat. She said, "Hold VDM o. Either we talk on the phone and settle this, I can order. 'Cause the matter don serious. So Seyi just called me now to explain everything and talk to Daki. 'Cause wetin I hear just now, when me fear, he said I should go down and suck Seyi. Seyi go far o. Na me know wetin he just tell me on the phone." So Seyi told her something. "Protect your bro. We can make a call and say it's settled, that we should make a call, me and her, and then she can now take Seyi that everything is settled."
She's lying, oh. She dey lie. She dey lie.
However, that thing when S talk, that thing Seyi told her, if he no provide where I dey suck Seyi, he's so livid. That's for Coco P. Then another person again, she texted the other person that knows me very well. And this is why I'm speaking up now. She said, Seyi talk one thing wey fear me after she screenshotted her chat with Seyi, where she sent Seyi the video. Said, then they spoke on the phone. Seyi talk one thing wey fear me. I dey fear for VDM. I no know say e go reach like this. Blood. Wetin dey come for VDM now? Wetin dey come for VDM from wetin I hear heavy. I wan settle everything today. Then if you go down, she say, make I try beg Seyi. She has said it, that wetin dey come for VDM, wetin I hear heavy. So she spoke on the phone according to her with Seyi, and Seyi has said something, and that wetin dey come for me dey very heavy.
Na lie she dey lie o.
My life is being threatened. I just want to put it out there that if anything happens to me, it is King Michi and Seyi. They both know what they've spoken about on the phone that make King Michi so scared that she wants to come and meet me so that we can arrange a settlement real quick to appease Seyi, because Seyi is so angry.
Na lie she dey lie. That girl.
You all know who Seyi Tinubu is. He's the son of the president, President Bola Ahmed Tinubu. Seyi Tinubu is very influential and very, very powerful. He can do and undo. He can command the IG, he can command the DIGs, he can command the DSS boss, he can command the NIA, he can command the DSS. Anything Seyi likes, he can do. They can set me up. They can put cocaine in my bag. They can put cocaine in my office. They can put cocaine in my house and say I trade in cocaine or I supply cocaine or I do drugs. They can put marijuana in my bag. All of this, they can set me up. They can put money in my account and say I'm doing fraud. They can tap my phone. They can bring up a fake recording. They can even carry me, beat me up, And make me say some things and record it in a video and put it out there that I did so so thing. They can tag me to terrorism. They can say I'm arranging a coup against President Bola Ahmed Tinubu. Seyi Tinubu have the power to do that. And this threat is not meant to be taken lightly. Coming from Michi is 100%. As you all know, Michi always repeats it that she is close to Seyi, and she has shown it. There are different pictures of her and Seyi, and Seyi have never denied her. Seyi has transferred her money. He has been sending her money since 2023. She also confirmed that Seyi has sent her over 100 million, so they are very close. So anything Michi is saying that Seyi said, I take it as a 100%. I didn't want to make this video when she sent that text to Coco P yesterday, but this second chat, I know something is definitely coming for me. So I want Nigerians to know that it's because I am speaking of the evil of this government. That is why Seyi Tinubu is angry and they want to do something. According to her, something heavy is coming. What started all of this? You're telling me you renovated a school and you are the friend to the president's son. All the public schools are becoming abandoned, dilapidated. They have killed the public schools. And you are giving somebody money to go and renovate. You cannot tell your father to do it.
You see as I tire, eh? My people, I tire, I swear.
Things are failing. Insecurity in Nigeria.
Tire. Too tire. I don't know why.